Hey! Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná Nàìjíríà bá eléré ti jágbà, nǹkan ti yan, nǹkan ti ṣẹlẹ̀. Àáfàá ra odidi orí alààyè, èèyàn alààyè láì sórí màálùú. Ẹ guess what? Orí èèyàn ní Nàìjíríà, àáfàá ó ra odidi orí èèyàn ní 20,000. Babaláwo ó wá ra part ara ẹni tọ̀hún ní 5,000. Kódà ó ní 2,000 bu tiẹ̀ ń bẹ̀ láì ṣẹran ògúnfe. Wọ́n wá mú èèyàn wọ́n tàbí spare parts. Ṣé ìkà ní kápẹ́lẹ́ ni àbí ọ̀dájú? Àwọn tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé wọ́n ju ẹni tí ìyá mú lómi? Ṣé ìṣẹ́ leléyìí ni àbí ìyà? Tó bá yẹ pé ìṣẹ́ àtìyà ni, wáì tí kan nínú àáfàá àti babaláwo yìí, bóyá àáfàá ló máa mú orí tiẹ̀ fún babaláwo, bóyá babaláwo ló máa mú ẹsẹ̀ tiẹ̀ lẹ̀ fún àáfàá, wáì tí kan nu wọn ò ṣe bẹ́ẹ̀? Ta lè nìyàn Ọlọ́run o? Ah. Many of them, wọn ò fẹ́ wọ aṣọ $1 $1 bí Yorùbá wuyì. Wọ́n fẹ́ dán, wọ́n fẹ́ gun ni mo sìn. Ah, wọn ò fẹ́ kéèyàn kan bú wọn wípé wọ́n dàbí ọmọ ọ̀dọ̀. Wọn ò rántí pé ẹni tí ò ṣe bí aláàárù lóyìnbó kò ní ṣe bí adégbọrọ̀ lọ́jọ́ ọba. Ẹ dákun, excuse wo làwọn lè fẹ́ fún mi wípé ó mú àwọn gé odidi orí èèyàn tà ₦5,000, ₦2,000? Please, excuse wo ló fẹ́ fún mi? Ṣé wọ́n á ní ká gé orí tàwọn náà wò ká wọ́n máa ṣiṣẹ́ ni, àbí ká bu bá ṣí ẹran sára tiwọn náà wò, káwọn tó máa fún wa ní result ẹ̀? Àáfà, babaláwo, ta lè nìyàn Ọlọ́run o? Ta la máa trust? Táwa ló mú ẹni tí wọ́n tú kalẹ̀ bíi spare part mọ́tò yìí lọ? Kábíyèsí Ọlọ́run, ọ̀rẹ́ ló mú ọ̀rẹ́ ẹ̀ lọ fún àwọn tí wọ́n tú tà, tí wọ́n tú tà bí èlùbọ́, tí wọ́n yọ bí ìrẹsì, tó wọ́n á re lékìrí lékìrí bí ẹran nọ́mọ̀. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn, ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Hey!
Mo ra ẹran ènìyàn lọ́dọ̀ Masur.
Ó ra ẹran ènìyàn.
Mo ra ẹran flesh, mo ra orí.
Flesh.
Mo ra orí ènìyàn.
Hey!
20,000.
Orí èèyàn 20,000 lórí.
Mo fẹ́ lò.
Fún kí ni?
Fún nǹkan àánú.
Kí ni ń jẹ́ nǹkan àánú? Ẹ ṣàlàyé ẹ̀.
Nǹkan kọ́nà lè ṣiṣá.
Ẹ là mọ́lẹ̀, ẹ là mọ́lẹ̀.
Lọ́wọ́ Masur ní wà mí.
Ṣé àfẹ́fẹ́ ra nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe mọ̀ tó ń ta nǹkan?
Ẹni tó jẹ́ kí n mọ wọn rí mọ́.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí?
Sí tí mo ń rárá, mi ra rí.
Bóò lẹ ṣe mọ̀ pé wọ́n ń tà?
Ẹnìkan ló sọ fún mi pé ẹni tó rárá o.
Ọlọ́run tó tà fún yín.
Ẹ tó tà fẹ́ ni tó gbé fún mi nìyẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè ilẹ̀ torí.
Bẹ́ẹ̀ni, Mọ̀súrù.
Mọ̀súrù kí ni?
Tajudeen.
Ṣé òótọ́?
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Bó lẹ ti rí orí yẹn?
Ẹni ló mú ẹnìkan wá fún mi bí ọ̀rẹ́ rẹ̀, òun la wá la pa látàrí rẹ̀ fún àfa.
Ẹ pa ọ̀rẹ́
Ẹni ló mú wá, òun ló mú wá fèmí.
Àwọn wá jíjẹ́ jẹ́ àpá.
Wọ́n mú wá fún yín, kí ni wọ́n wá mú wá fún yín kó wá ṣe?
Mi mọ tí wọ́n jọ sọ̀bọ̀ ìgbà tó dọ́dọ̀ mi lọ́dà ṣẹ́jú sí mi pé òun sáfẹ́ ká pa ni.
Kí lẹ fi pa? Kí ló lè
Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Àkọ́kọ́.
Obìnrin ní ìtàkọ́kọ́ yẹn.
Báwo lẹ ṣe?
Obìnrin yẹn mi ni mo dá mọ̀.
Ẹ báwo lẹ ṣe pa àtàkọ́kọ́ àti kejì, báwo lẹ ṣe pa wọ́n?
Tá a bá ti pa fún Ọlọ́run náà ni.
Ẹ fún wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lẹ́yìn ìgbà wọn, ẹ wá gé ẹran wọn díẹ̀ díẹ̀.
Látàpá àti ẹ̀fẹ́ hàn tó bá nídìí ẹ̀.
Ẹnikẹ́ni tó mú
Ẹni tó mú yàn wá dà?
Ẹni tó mú ìyá Lukman ló pẹ̀.
Ṣé wò ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ni Ọ̀rẹ́ yín tẹ mú wá, kí ló ṣe fún yín tẹ fi mú wá pa?
Kò ṣe nǹkan fún mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kò ṣe nǹkan fún mi.
Ẹ kàn mú.
Ó kàn sọ, wọ́n kàn sọ pé kó wá dùn àwọn, pé kó wá bá wọn ṣiṣẹ́ oko. Mi ò dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí. Mi ò dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Wọ́n nígbà tẹ mú dé, ẹ ṣẹ́jú sáwọn pé káwọn pa ẹ wá lẹ́ẹ̀mọ̀ kó ló ṣe kílẹ̀ fi ṣẹ́jú sí wọn.
Mi ò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí ṣá.
Ẹ gbójú sókè.
Ẹ kú sókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí pé ẹ̀yin lẹ ṣẹ́jú pé ká pa.
Mi ò sọ pé kán pa ọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n sọ pé àwọn fẹ́ bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ pé iṣẹ́ oko ni kó wá bá wọn ṣe, ṣùgbọ́n bọ́n ṣe pa yẹn náà, àwàwí à ń bẹ̀ náà.
Ọmọ ọdún ẹ ti mọra pọ̀ lọ́rọ̀ yẹn, ó tó ọdún mélòó?
Èyí mélòó lẹ wà wí?
Ah, ó tó bóyá bíi 3 years sir.
Tẹ ti mọra.
Bẹ́ẹ̀ ni sir.
Bí èlò ni àti bá pín ẹran rẹ̀ yẹn, bí èlò ni?
Àwọn náà ni náà mo bó ṣe máa ń lọ bọ́n ṣe nítorí fẹ́mi jọ yẹn ojú bóyá 5,000 lọ.
Èlò náà fún yín?
5,000 náà fún mi, ó dẹ̀ tó jọ́ kejì kan tó fún mi.
Ẹnì kejì ńkọ́?
Ọ̀gá ẹ̀.
Ẹnì kejì tẹ́lẹ̀ wá ńkọ́?
Wọn ò fún mi ní nǹkan bẹ́ẹ̀, girlfriend wọn nìyẹn.
Lọ ẹjọ́ pánà ni àbí? Girlfriend wọn lẹ́ńtẹ̀ pa.
Ẹni ẹlẹ́ẹ̀kejì yẹn.
Báà lẹ ti mọra yín?
Ẹ̀gbọ́n mi ló jẹ́, ará àdúgbò la jọ ń gbé.
Ẹ̀gbọ́n yín àdúgbò ẹ̀gbọ́n yín?
Ẹ̀gbọ́n mi àdúgbò.
Ó gé fún mi 2,000. Bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣètùtù owó ni.
Ṣé ò ní?
Owó tí ò tó two dollar.
Ẹ ṣe Egun mọ́ sí iṣẹ́ egun mọ́ sí.
Sẹ́yìn lè fẹ́ ṣe ògùn fún ara yín àbẹ́fẹ́ ṣe fún
Èmi kan fẹ́ ṣe ọfẹ́ ṣe fúnra mi.
Ó fẹ́ ṣe fúnra ẹ̀, kò sí wàhálà. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́dọ̀ má yẹ ká ṣìrìn, má jà tẹ́nítìkà, má jà rìn níjọ́ ibi ń pọ̀nà. Ẹ já bẹ̀rẹ̀ níbi tí wọ́n parí ẹ̀ sí. Bàbá tó ń ṣiṣẹ́ ìṣègùn àbí bọ̀dá ni ẹ́, wo èjì ẹ, ó ra odidi ara èèyàn ní ₦2,000. Ǹjẹ́ o lè fún ìyàwó ẹ ní Nàìjíríà of nowadays ní 2,000 kó lọ ra ẹran màálùú, kó se ọbẹ̀? Ṣé ₦2,000 ká odidi, ó ká ẹran màálùú? Tó bá ra ẹran ògúnfe ₦2,000, ó mọ bó ṣe máa kéré tó. Ó wá ra odidi ẹran èèyàn ní ₦2,000, odidi alààyè tí wọ́n pa ní fọnáfooru, ó lóun fẹ́ fi ṣiṣẹ́ fúnra ẹ, iṣẹ́ ìṣègùn ló ń ṣe. Ṣé bàbá tiẹ̀ abẹ́ni tó jogún ìṣègùn lọ́wọ́ ẹ̀, ṣé bó ṣe ń lo ara èèyàn lélẹ́yìí? Kí lè ń wá kà, ẹ̀yin ọmọ ọ̀tí? Kí lè ń wá kà? Kí lè ẹ̀ ń wá? Àwọn ẹ̀ ń wo íńtánẹ́ẹ̀tì, ẹ̀ ń wá àwọn motivational speaker, àwọn motivational wèrè lẹ́ ń wò. Ẹ fẹ́ lo mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, ẹ fẹ́ kọ́lé rẹ́gímọ́ rẹ́gímọ́, ẹ dẹ̀ ṣiṣẹ́. Ìwọ ni ló ń kílò lóbi tèmi, kí tẹ̀ má fi ẹ wéra mi tọ́rọ́ lòun jẹ́ ká jẹ́rù kan náà. Èmi ò lójú kòkòrò. Ó mú ẹran èèyàn, ó gé ta. What of sọ pé ìdájọ́ tó máa ṣe fún ẹni wípé kí wọ́n sun ẹ mọ́gi, kó wá pé àwọn family ẹni tó gé ẹran ẹ̀ tà, tó bá níyàwó kán pé ìyàwó ẹ̀, tó bá ní àwọn ọmọ kán pé àwọn ọmọ ẹ̀, kán wá há ọ̀bẹ lé wọn lọ́wọ́, kán ní kán máa rẹ́wọ̀ náà díẹ̀díẹ̀? No, kán ní kán mú ẹ, kán so ẹ mọ́lẹ̀, kán bẹ̀rẹ̀ sí ní bú ẹ lékiri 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 lékiri, kán bẹ̀rẹ̀ sí ní rẹ́ ẹ díẹ̀díẹ̀. Bó máa rẹ́ ẹ jẹ ni, bó máa rẹ́ ẹ tà ni, bó máa rẹ́ ẹ sọnù ni, kán bẹ̀rẹ̀ sí ní rẹ́ ẹ, kán bẹ̀rẹ̀ sí ní bú ẹ, kán bẹ̀rẹ̀ sí ní bú báṣí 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 ẹran lára ẹ tó máa fi bù ẹ tán, kó lè mọ bó ṣe rí lára wípé ní tẹ́ ẹ pa ní fọnáforu yẹn, òun náà jí láàárọ̀ ọjọ́ yẹn ni. Kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní pín ẹran ẹ̀ mọ́wọ́, oní 2,000, oní 5,000, kó sòwò náà mọ̀, kán rẹ́ ẹ díẹ̀ díẹ̀, kán fi rẹ́ ẹ tán, kán rẹ́ ẹ láàyè, kán bẹ̀rẹ̀ sí kán bù ẹ mọ́ awọ ni, torí ẹran àgémáwọ, ó máa ń nípọn dáadáa. Kán bù ẹ bẹ́ẹ̀, kán bu pọ̀n mọ́, kán rẹ́ ẹ bẹ́ẹ̀. How will you feel?
Ẹni tí wọ́n rẹ̀ yẹn, tó bá jẹ́ pé ọmọ ìyá tiẹ̀ ni, àbí ìwọ bó ṣe wà yẹn sọ ò tí ní bímọ, tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni wọ́n mú tí wọ́n dẹ̀ rẹ́ tà fún ẹnìkan, báwo ló ṣe máa feel? Ká bẹ̀rẹ̀ níbi tẹ́ ẹ parí ẹ̀ sí. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe páyé ti le? Ẹni tó mú ọ̀rẹ́ wá tà, kí ló dé? Wọ́n ní jọ̀wọ́ ló mọ̀ ó ní bí oṣù 3. Ẹni tó mọ̀ lóṣù 3 ló gbé tà yìí o. Ṣáṣú ọ̀ pé àwọn ọ̀rẹ́ àti kékeré o ti máa tà wọ́n tẹ́lẹ̀. No, tí bá ń make sense, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ìwọ tó tọ ọ̀rẹ́ oṣù 3, ṣó ṣùọ̀ fún wa pé àwọn ọ̀rẹ́ àti kékeré ẹ̀ ó máa tà wọ́n? Èló ló wá ta odidi èèyàn? ₦5,000. Ah! Kábíyèsí Ọlọ́run. Èmi ò lè pe eléyìí ní ìṣẹ́, mi ò lè pe ní ebi, mi ò lè pe ní ìyà. Ó tún wá ń parọ́. O mọ̀ pọ́n fẹ́ pa á ni, wọ́n náà fẹ́ gbé iṣẹ́ oko fún ni. Gbogbo ọmọ, gbogbo ẹ̀dá láyé, ohun tá à ń jẹ là ń wá lọ. Ọlọ́run má jẹ́ á pàdé tó máa jẹ wá. So iṣẹ́ oko lẹ́fì tán. Òun náà mọ̀ pé kíyàn gbéyàn ṣògùn owó, ṣùgbọ́n ó fẹ́ ṣiṣẹ́ oko kó lè rọwọ́ tìbẹ̀nu. Ẹ wá lọ opportunity pé ó ń wá iṣẹ́, ẹ fi tán pa, ẹ bẹ̀rẹ̀ sí ní gé lékìrì lékìrì. Olóògbà ₦5,000 fún odidi èèyàn. Now, tó bá yẹ pé wọ́n ni ọ̀rẹ́ yẹn lọ gbé tà ní 5,000, báwo ni wàá ṣe feel? Tó bá yẹ pé òkú máa ń wẹ̀yìn, tó yẹ pé ọ̀rẹ́ yẹn ti gbé wọ̀tà ní 5,000, tí wọ́n ti gé orí ẹ̀ tà, tí wọ́n gé ẹpọ̀n ẹ̀ last last, tó kù bá wá wẹ̀yìn tọ́nà wo ẹ̀yìn o, nínú èpè, nínú àdúrà, èwo ló máa ṣe fún ọ̀rẹ́ tó gbé ẹ̀ tà 5,000? Ó wá mú débẹ̀, ó ṣẹ́jú sí wọn. What of tó bá tí ìjọba bá wò pé ọmọdé yìí ò kò jẹ̀bi, ojú nìkan ló ṣẹ́, kí ìjọba wá ní kán so ẹ mọ́lẹ̀, kán yọ ojú ẹ méjèèjì, báwo ni wàá ṣe feel? Kọ́kàn ní kán dì ẹ mọ́lẹ̀ báyìí ni o, kán kọ́ yọ ojú ẹ méjèèjì, ojú tó ṣẹ́ yẹn, kán ta ní 5,000, àbí kán gé orí ẹ, how will you feel? Àbórí kọ́ ló fi rò 5,000 yẹn, kí ló fi ṣe? Ẹ máa fi mú nǹkan ẹ máa fi mú kùmù náà ni. Why tó fi iná jó ara ẹ kó tó fi jọmọ ọlọ́mọ? Why tó fi abẹ́rẹ́ gún rẹ kó tó fi gún ọmọ ẹyẹ? Ayé máa ti dojú kejì, nǹkan máa dé o. Ṣé ibi rèé? Ṣé yà rèé? Bàbá àfà olórí 20,000. Mo rí aṣọ ọrùn ẹ bó ṣe gbẹ. Ó ra ẹran èèyàn 2,000, ó ra odidi orí 20,000. Èló ni wọ́n ń ta orí màálù? Ẹni tó bá mọ ètò ń torí màálù lọ́jà, please help me put it in the comment section. Mere looking at you, package yẹn ṣó dọ́gbọ́n sí ni? Torí ò jẹ́ ni ìyá ń jẹ. Why? Why did you do this? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn mi, ta ló kù tá máa trust? Bí nǹkan bá ń ṣe èèyàn, wá ní ẹ lọ lé oníṣègùn, ẹ pé babaláwo, babaláwo ló ti ń rẹran èèyàn 2,000 yìí o, bó la fẹ́ ságbà? Tí nǹkan bá ṣèyàn, wá ní ẹ lọ lé àáfà, àáfà ló ti ń rẹran èèyàn ní 5,000 yìí o, odidi orí. Bọ́rọ̀ bá kúnyàn lẹ́mìí, èèyàn á pe ọ̀rẹ́ téèyàn ní, èèyàn á ṣàlàyé fún pé ọ̀rẹ́ mi wà, ọ̀rọ̀ yìí kún mi lẹ́mìí, mo nídìí iṣẹ́, mi ò níṣẹ́ lọ́wọ́, ìgbàkodógo àwòkodógo. Èèyàn ṣàlàyé fọ̀rẹ́, á kó àrò fún ọ̀rẹ́. Wọ́n ní problem share is problem half solved. Ṣé problem share eléyìí, ṣé half solved ni àbí double silencer? Because ọ̀rẹ́ yẹn máa sọ fún ẹ pé òun ò níṣẹ́ lọ́wọ́ ni o, ló ṣe mọ̀ wípé ó nídìí iṣẹ́. Ó máa sọ fún ẹ pé òun broke ni o, ó dẹ̀ rí pé ó lè ṣiṣẹ́, ó san ogun.
Ó wá gbé, ó lọ tà. Gbọ́ àfà, bó ṣe rí ìsìn, kí wọ́n ní kán sòwò náà mọ́gi, bóyá o máa gún ní o, bóyá o máa sún náà ní o, kán béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé o máa gún ni, kán ní kán so ẹ́ mọ́lẹ̀, kán wá wá àwọn èèyàn tó àwọn tí wọ́n mọ odógún, tí wọ́n ń gún iyán, tó ń gún iyán, àwọn kí lórúkọ ẹ̀, àwọn Ghana tó máa ń gún fùfú Ghana yẹn, kán wá kó odó lé wọn lọ́wọ́, kán ní kán bẹ̀rẹ̀ sí ní fọ́ ẹ ní odó ní orí, kọ́ máa yẹ kó kú lọ́wọ́ kan, kán bẹ̀rẹ̀ sí ní là ẹ lódó lórí. Tó bá yẹ pé o máa gún ni, tó bá yẹ pé o máa sún níná ni, kán kó lálọ́nù lé ẹ lórí, kán fi iná sí i. Kí ló tẹ dájú báyìí? Kí ló tẹ ya ìkànnà? This one shock me o. Àní ṣìrìn o. Gbogbo ẹni tó bá léèyàn Nàìjíríà, ẹ pè wọ́n o, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe kínní, ẹ jáwọ́ ń bẹ̀ o. Gbogbo ẹni tó bá ṣògùn owó láyé, tó bá rí yan, tó bá rí ṣe yanjú, àti kọ́ pé yóò lówó láyé ni. Gbogbo ẹni tó bá kọ́ pé kò ní ní owó, inú kiri wọn ṣe kán sínwín, kán bugi jẹ, kán ya wèrè, tàbí kán fò sánlẹ̀ kán kú, tàbí kán kú sọ́wọ́ ọwọ́ ìjọba báyìí. Tọwọ́ kọ́bọ̀ tẹ wá ń rí ná nílé sẹ́tẹ̀lẹ̀ kó tó di pé lọ ṣòṣì tẹ́ ṣe máa rówó yẹn ná mọ́. Nàìjíríà ti sú mi, ó ti sú mi. Ah, eléyìí ga, eléyìí lágbára o. Ẹ jẹ́ kí n bi yín, tọ́lọ́run bá ní kí fídíò yìí dọ́wọ́ yín, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín? Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, tí fídíò yìí bá dọ́wọ́ yín, no, if possible, tẹ́ bá rí fídíò yìí, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín? No, mo ń béèrè lọ́wọ́ yín. Ṣé kán wà nù ṣe yín, kán tún yín sílẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ àbí? No, mo ń béèrè lọ́wọ́ yín ni. Ẹ sọ tẹ́ fẹ́ kí ìjọba Nàìjíríà ṣe fún yín. Kán ṣàánú yín, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ níyàwó ńlé àbí? Ẹ láwọn ọmọ ìyá, ẹ ní fámìlì ìyá, ẹ ní ìyá àti bàbá tẹ̀ ń kíta fún àbí? Má ṣe o. Àwọn fámìlì yín, ojú iná wò tó fi ń jẹun àbí? Má ṣe o. Ìyàwó yín lọ́mọ kékeré lọ́wọ́ àbí? Kíjọba ṣàánú yín. Ìyá, ó yẹ kán béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ yín ìpè kí lẹ fẹ́ kíjọba ṣe fún yín. Ká tí ẹ̀gbọ́n tẹ máa sọ, ẹ lẹ fẹ́ fi orí èèyàn ṣògùn àánú. Ṣẹ́ni tẹ́ ẹ pa, ṣé kò máa sunkún, kò máa bẹ̀bẹ̀ fún àánú lọ́wọ́ yín? Ṣé kò máa bẹ̀ yín pé ẹ jọ̀ọ́ ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú? Ṣe ẹ ṣàánú ẹ? Ẹ ṣàánú ẹ, ẹ dájú ẹ nì. Tó bá fẹ́ ṣe nǹkan àánú, ẹ dẹ̀ dájú ẹ nìkan. Ó mà ṣe o. Ọmọ tán lára ọmọ tó ń jẹrú, tára ilé ẹni bá jalè, ó ṣe làwí. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò mí, over to you. Kí ni kíjọba ṣe fún wọn? Ọmọ kékeré ni wọ́n àbí? Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wọn mọ nǹkan tó ń ṣe àbí? Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà àbí? Jẹ́ kí n rí ní comment section. Kí ni kíjọba ṣe fún wọn? Ṣé kán dáríjì wọn, kán fi wọ́n lẹ̀ kán máa lọ? Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ àbí? Torí mi mọ, mi ò ríro tó máa dé court, kí ni wọ́n máa sọ fún adájọ́? Wọ́n máa ní ebi ni? Ṣé wọ́n máa ní ìyà ni? Ṣé ebi tó ń pa wọ́n sójú tẹni tó ń pa lọ? Tí ìyẹn ò ṣe, ìyẹn ò pààyàn o. Ebi ń pa wọ́n, ebi ń pọ̀ òun náà. Òun ń wáṣẹ́ bí sọ pé iṣẹ́ oko tó máa ṣe láti fi jẹun. Ẹjọ́ ti dára ẹ. If ẹni tí wọ́n pa yẹn tó bá lè máa wáṣẹ́ bí sọ pé tó máa ṣe láti fi jẹun, tí ò lọ pààyàn, tẹ́yìn dẹ̀ mú yàn tẹ́ pọ̀ òun. Comment section, torí Ọlọ́run, over to comment section. Kí ni kíjọba ṣe fún wọn? Ah, àní ṣìrìn eléyìí ó kọjá agbára mi.
Ó kọjá orí mi. Mo wò báyìí, ara mi dẹ̀ ń gbọ̀n. Ẹ já wò lẹ́ẹ̀kan sí, ẹ já wò lẹ́ẹ̀kan sí.
Mo ra ẹran ènìyàn lọ́dọ̀ Masur.
Lọ́dọ̀?
Mo ra ẹran flesh, mo ra orí.
Flesh.
Mo ra orí ènìyàn.
Èló lẹ rà á?
20,000.
20,000. Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò.
Fún kí ni?
Fún nǹkan àánú.
Kí ni jẹ́ nǹkan àánú? Ẹ ṣàlàyé ẹ̀.
Nǹkan kọ́nà lè ṣiṣá lọ́wọ́ Masur ní wà mí.
Ṣé àkókò ra nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo?
Ẹni tó jẹ́ kí n mọ wọn rí mọ́.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí?
Sí tí mo ń.
Tí ń pa nǹkan tí ń bẹ̀rẹ̀.
Rárá, mi ì ra rí.
Bó lẹ ṣe mọ̀ pé wọ́n ń tà?
Ẹnìkan ló sọ fún mi pé ẹni tó rárá o.
Ta ló ní tó tà fún yín?
Ẹ tó tà fẹ́ni tó gbé fún mi nìyẹn, bẹ́ẹ̀.
Wọ́n ní ilẹ̀ torí.
Bẹ́ẹ̀ni, Mọ̀súrù.
Mọ̀súrù kejì.
Tajudeen.
Ṣé òótọ́?
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Bó lẹ ti rí orí yẹn?
Ẹni ló mú ẹnìkan wá fún mi bí ọ̀rẹ́ rẹ̀, òun la wá la pa látàrí rẹ̀ fún àfa. Ẹni ló mú wá, òun ló mú wá fèmí.
Ẹ̀ wá jí gẹ́gẹ́ àpá.
Wọ́n mú wá fún yín, kí ni wọ́n wá mú wá fún yín kó wá ṣe?
Mi mọ tí wọ́n jọ sọ bọ̀, ìgbà tó dọ́dọ̀ mi lọ́dà ṣẹ́jú sí mi pé òun sáfẹ́ ká pa ni.
Kí lẹ fi pa?
Ṣẹ́jú sí ẹ, Mr. Lápàtà.
Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Àkọ́kọ́.
Obìnrin ní ìta àkọ́kọ́ yẹn.
Báwo lẹ ṣe?
Obìnrin yẹn, mi ni mo dá mọ̀.
Ẹ báwo lẹ ṣe pa àtàkọ́kọ́ àti kejì, báwo lẹ ṣe pa wọ́n?
Tá a bá ti pa fún ọ lọ́rùn náà ni.
Ẹ fún wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lẹ́yìn ìgbà wọn, ẹ wá gbé ẹran wọn díẹ̀ díẹ̀.
Àtàpá àti ẹ̀fẹ́ hàn tó bá nídìí ẹ̀.
Ẹnikẹ́ni tó mú.
Ẹni tó mú yàn wá dà?
Ẹ tó mú ìyá Lukman ló pẹ̀.
Ṣé wò
Ẹ bẹ́ẹ̀ ni sọ.
Kí ni ọ̀rẹ́ yín tẹ mú wá, kí ló ṣe fún yín tẹ fi mú wá pa?
Kò ṣe nǹkan fún mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kò ṣe nǹkan fún mi.
Ẹ kàn mú.
Ó kàn sọ, a kàn sọ pé kó wá dùn àwọn, pé kó wá bá wọn ṣiṣẹ́ oko. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Wọ́n nígbà tẹ mú dé, ẹ ṣẹ́jú sáwọn pé káwọn pa ẹ wá lẹ́ẹ̀mọ̀, kó ló ṣe kílẹ̀ fi ṣẹ́jú sí wọn?
Mi ò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí ṣá.
Ẹ gbójú sókè.
Ẹ gbójú sókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí pé ẹ̀yin lẹ ṣẹ́jú pé ká pa.
Mi ò sọ pé kán pa ọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n sọ pé àwọn fẹ́ bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ pé iṣẹ́ oko ni kó wá bá wọn ṣe, ṣùgbọ́n bọ́n ṣe pa yẹn náà.
Ojú tó wá ṣẹ́ sí wọn kán.
Àwàwí à ń bẹ̀ náà.
Ọmọ ọdún ẹ ti mọra pọ̀ lọ́rọ̀ yẹn tó ọdún mélòó?
Ah, ó tó bóyá bíi 3 years sá.
Ẹ ti mọra.
Bẹ́ẹ̀ ni sá.
Bí èlò ni ìgbà bá ní ẹran rẹ̀ yẹn, bí èlò ni?
Àwọn náà ni wọ́n mọ bó ṣe máa ń lọ bọ́n ṣe nítorí fẹ́mi jọ yẹn ojú bóyá 5,000 lọ.
Èlò náà fún yín?
5,000 náà fún mi, ó dẹ̀ tó jọ́ kejì kan tó fún mi.
Ìjọ kejì ó tọ́ odidi ọ̀rẹ́ ẹ̀ láwìn orí ibú wà lélẹ̀.
Ọ̀gá ẹ̀. Mo fún mi ní àkàn bẹ́ẹ̀, girlfriend wọn nìyẹn. Ẹni ẹlẹ́ẹ̀kejì yẹn.
A máa bá girlfriend yẹn.
Ẹ̀gbọ́n mi ló jẹ́, ará àdúgbò la jọ ń gbé. Ẹ̀gbọ́n mi àdúgbò.
Ó gé fún mi 2,000. Bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣe tutù owó ni. Ẹ ṣe egun mọ́ sí iṣẹ́ egun mọ́ sí. Bẹ́ẹ̀ èmi kan fẹ́ ṣe ọfẹ́ ṣe fẹ́ ṣe fúnra mi.
Ajé fúnra ẹ̀, kò sí wàhálà. Tí n bá pè wọ́n ní Association of Olórí Ìbú Nigeria Limited ńsìn, wọ́n á ní Yorùbá wòye tí ń sọ̀rọ̀ jù. Èyí tó ta ọ̀rẹ́ ẹ̀ gan àwìn ló tà. Go come. Ó tún ta ọ̀rẹ́ ẹ̀ ní àwìn. Go come.
Ẹ bá yẹ tó ń sọ̀rọ̀ láàrin yẹn, ojú yẹn ti dá. Àwọn máa fún Ọlọ́run pa náà ni. Àwọn alẹ́, they don't feel remorseful at all. A máa fún Ọlọ́run pa náà ni. Àwọn alẹ́ ta part wọn. You see me, ìlú òyìnbó ni mo wà. Aṣọ one one kọ́bọ̀ ni mo ń wọ̀ torí mi ò fẹ́ ṣe kọjá àyè mi. Àwọn kan wà tẹ́ pé nílùú yìí, tó ń bá ra bàtà $2,000, wọ́n mówó nínú owó ni, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó yẹ pé legal níṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tó yẹ pé ó wọ ọ̀nà lọ́dọ̀ ìjọba ni wọ́n ń ṣe. Wọ́n lè ra bàtà 5,000, wọ́n lè ra aṣọ 5,000. Tẹ́lómi ń gbé mansion nílùú yìí, agbára wọn gbé ni. Kò sí ẹni tó yẹ pé òun ló wà nísàlẹ̀ pátápátá, bẹ́ẹ̀ ni kò sí ẹni tó wà lókè pátápátá. Middle class ní gbogbo wa. Báwọn yẹn ṣe lówó lọ́wọ́ ju èmi lọ, tèmi ń wọṣọ one one dollar yìí, àwọn kan náà wà tó yẹ pé wọ́n ń fi aṣọ $1 tèmi yìí tọrọ, tó yẹ pé ìlú òyìnbó yìí làwọn náà wà, tó yẹ pé kán tó rò ní 50 cents, wọ́n máa struggle ni. Àwọn tó ń raṣọ $10,000, tí wọ́n mú owó nínú owó fi raṣọ 10,000, wo ọmọ ìyá mi, àwọn náà ń wo àwọn kan lókè, tó àwọn kan wà tó pé 10,000 yẹn, wọ́n á fi ra bottle champagne, táwọn lè ra, wọ́n lè ra mọ́tò $100 million, $100 million. Òun náà tó ń wọ àwọn kan lókè ni. Kò sí high class níbì kankan, má tán rẹ̀. Kò sí low class níbì kankan, má purọ́ fún rẹ. We are all middle class. Bẹ́ẹ̀ nìkan ṣe jù wọ́ lọ nínú ayé, ìwọ náà ju àwọn kan lọ. Account balance yẹ, ó ní àwọn kan ni wọ́n fi ń order barbecue. Iye tí wọ́n pe account balance mi ló pọ̀ tó báyìí, àwọn kan máa fi jẹ chicken ni. Account balance ẹnìkan, ìwọ fi mu pure water. Ẹlòmíì tó bá wo, my account balance is 000000000 10 10 ₦10. ₦10 yẹn ni wọ́n máa fi ra pure water mu. Òun náà tún máa dúpẹ́ torí ẹnìkan ò tiẹ̀, òun ò tiẹ̀ dé báǹkì, torí kò sówó tó máa fi ya passport photograph. Yẹn náà tún máa dúpẹ́. Ẹ wo, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. If you are seeing me for the first time, tẹ́ ẹ bá ti mọ̀, I am the one and only Adamu of Yorùbá land, ajátọ̀lẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, iye olóyè tí òkú méjì, Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ bí yóò pààrọ̀, Àbẹ̀ní yóò déwájú ìjọba o. Bẹ́ẹ̀ ni, Yorùbáwùyí ló sọ fún yín pé ẹ subscribe, kẹ́ ẹ tan notification bell yín lẹ̀. Àní ṣìrìn o. Eléyìí ó sú mi. Ẹ ṣé, I love you, bye.